Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣe rí àwọn ẹranko kan wà tó jẹ́ pé tí wọn ò bá yìí fi wọ́n jófin, ara wọn kì í balẹ̀. Orú wọn ni Portable. Ṣe rí, mo share fídíò kan lánàá tí mo jẹ́ fẹ́ kí gbogbo wa understand pé kò ń ṣe pé bóyá kí mo hate Portable, bí kò ń ṣe wípé bí Portable ṣe máa ń drag àwọn èèyàn, èmi rí i pé strategy ni. Now, mi ò tiẹ̀ kọ́kọ́ rí fídíò Ìjẹ̀bú tẹ́lẹ̀ pé Ìjẹ̀bú náà tún wọ̀nà ẹ̀. Máa play fídíò tí Ìjẹ̀bú fi wọ̀nà ẹ̀ àti èyí tó fi dá padà fi Ìjẹ̀bú kó tó ṣẹ̀ wá bẹ Ìjẹ̀bú fún ara ẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ síbẹ̀ yẹn náà.
Àwọn èèyàn ni wọ́n ráyè, wọ́n rí àyè láti máa bá ẹ tó ẹjọ́, láti máa rojọ́ pé nǹkan báyìí kìíní kan. Wọn nídìí àti rojọ́ kankan. The only thing tèmi fẹ́ sọ fún ẹ, kì í ṣe àbá o, mo pa láṣẹ ni. Portable, tílẹ̀ ọ̀la bá máa mọ́, apology video ó gbọ́dọ̀ jáde. Apology video gbọ́dọ̀ jáde fún Dr. King Òṣùpá Saheed. Apology video lẹ́sẹ̀kẹsẹ̀ ó gbọ́dọ̀ jáde. Kì í ṣe pé ó máa ṣe apology video yẹn, ó máa kàn ṣe ní wàá ṣe fídíò yẹn, wàá gbé kámẹ́rà síwájú, wàá dọ̀bálẹ̀, wàá dọ̀bálẹ̀, wàá káwọ́ ẹ sókè, wàá ní, "À, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú, ẹ fídíò tí mo ṣe yẹn, mo ti lọ delete ẹ." Mi ò ní ìdá àti bẹ́ẹ̀ rojọ́ kọ̀ọ̀kan. Tílẹ̀ bá ti mọ́, apology video láti ọ̀dọ̀ ẹ, 24 hours péré ni mo fún ẹ. Tílẹ̀ bá ti mọ́ báyìí, apology video lọ ṣe, kó dárúkọ wọn, kó ní, "Ẹ má bínú sà, ẹ má bínú sà," kó gbé fídíò síwájú, kó dọ̀bálẹ̀ nínú fídíò yẹn, kó wá post ẹ̀. Ṣùgbọ́n.
Ṣe rí fídíò tí Ìjẹ̀bú kọ́kọ́ fi respond sí nǹkan tó sọ sí Saheed Òṣùpá lélẹ̀. Now, after that, ó respond sí Ìjẹ̀bú fún ara ẹ̀. Ẹ jẹ́ ká play audio tó fi respond sí Ìjẹ̀bú.
Hello, Ìjẹ̀bú ẹ̀gbọ́n, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kàn yín o. Ó ti yé yín, kò kàn yín. Ọ̀rọ̀ tó àtà tó wà nílẹ̀ yìí ò tí kàn yín o. Tẹ́lẹ̀ ń dábàá ń pé ẹ pa láṣẹ. Ẹ má worry, ẹ ti gbàgbé kọ́ba ní mí ni ẹ mọ̀ kọ́tà ń ṣe òkò kàn yín o. Ó ti yé yín. Dáúdú dáúdú lẹ̀. Ẹ ìjọ ẹ̀kẹ́tẹ̀ ẹ̀kẹ́tẹ̀ fẹ́ kó yá wa àlàyé, ẹ má bínú, ọmọ ìyọmọ yín ni o. Ẹ tún fẹ́ fi kún ni, ẹ fẹ́ dákun. Ẹ mọ̀ kọ́tà ń ṣe, ẹ sámọ̀ pé mi ò gbàgbó. Ẹ sámọ̀ pé à ń kan náà ti gé sí mi lọ, mi gbọ́ ọ̀kan ọ̀rọ̀ owó nìkan ló bá mi ò ẹ̀gbọ́n. Mi ò gba ṣíṣì lọ́wọ́ yín o, ṣíṣì yóò jábọ́ sí mi lọ́wọ́ rí ẹ láwùn. Ẹ̀gbọ́n mi ò, ẹ dáhùn pé mo gbẹ́ báyìí mo jẹ lára yín máa ẹ̀fẹ́ tó báyìí ké sílì kan sílì kan àbí eyín kan tiẹ̀ ti bọ́lẹ̀ lára yín ní màá sì fi ẹ̀ ẹ̀fẹ́ sí ẹ̀ yọ yìí ẹ̀ tẹ orí náà. Advice náà lẹ̀ fún yàn.
Now, fídíò yẹn lẹ gbọ́ yẹn, fídíò ẹ àti audio tó fi respond padà fún Jẹ̀bú. Kẹ́ lè mọ̀ wípé Portable is just something somebody like, to me, it's either kó jẹ́ pé bọ̀bọ́ yẹn ní problem, but wọ́n need àwọn èèyàn kan láti fi jẹ́ kó jófin. Ó lè má jẹ́ Saheed Òṣùpá, ó lè má jẹ́ mátà Saheed Òṣùpá, torí Saheed Òṣùpá ò tiẹ̀ mọ nǹkan kan nípa fídíò tó ń pariwo yìí. Ẹni tó ti sign contract, ti sign contract pẹ̀lú company tó sign company pẹ̀lú àwọn company ló ń discipline àwọn tí wọ́n ń lo iṣẹ́ ẹ̀. So even tó bá tiẹ̀ fẹ́, tó bá tiẹ̀ need the help ẹ̀, ẹ̀tọ́ ẹni kò pé. Now, Jẹ̀bú jáde padà látàgbà tí ó ṣẹ̀wá tender apology pé everybody dáríjì àwọn fans Saheed Òṣùpá, kó yé attack ẹ̀ mọ́, kó yé ṣe gbá, kó yé ṣe kòdò. Fine, mi ò ní, to me, ó ti jáde, ó ti wá apologize, but that is how this guy is doing. To me, ó mọ̀ọ́mọ̀ máa ń ṣe àwọn kinní, torí tí kò bá mọ̀ọ́mọ̀ ni, o ò ní láti wá bọ́tà láti wá rubbish èèyàn tó bí ẹ, mo ní tó bí ẹ lọ́mọ, tó bí ẹ tó ju ẹ lọ dáadáa lọ́mọ. In position ẹ̀ ń ṣẹgbẹ́, in age ẹ̀ ń ṣẹgbẹ́, in maturity ẹ̀ kì í ṣẹgbẹ́. Èèyàn tí ẹ gbọ́dọ̀ ríru, èèyàn tí ẹ gbọ́dọ̀ rí Saheed Òṣùpá kó bá rú yẹn máa argue. Èèyàn gbọ́dọ̀ rí Saheed Òṣùpá kó bá irú yẹn máa argue, because ó máa dàbí pé Saheed Òṣùpá drop ara ẹ̀ ni. But a lot of people, they come out for him To support Saheed Òṣùpá, and I love that. I love that. But ẹ má jẹ́ kí n tàn yín, tí wọn ò bá tí ì fi Portable jófin, kò ní stop rubbish tó máa ń ṣe. Ẹ̀tọ́ ẹ ní kò kọ́ understand pé nǹkan tí mo fẹ́ sọ yìí, ṣé ó máa affect reputation ẹni àbí kò ní affect ẹ̀? But interest ti ẹnìkan ló máa ń rò, kò kí ń ro interest ẹlòmíì. So fún Ìjẹ̀bú láti bọ́ta, mo understand pẹ̀lú nǹkan tí Ìjẹ̀bú ṣe. Òun náà ló kọ́kọ́ jáde tó sọ fún pé kó apologize. But even in video tó ti sọ pé kó apologize yẹn, ẹgbọ́n kan tó tún fi reply Ìjẹ̀bú kó tó fi ṣẹ̀ wá bẹ̀ Ìjẹ̀bú. Ẹ jẹ́ ká gbọ́ fídíò tó ṣẹ̀ fi wá come back to his senses. Ẹ jẹ́ ká wo fídíò yẹn, torí ara ẹ padà wálẹ̀ láfítà ìgbà tí ọ̀rọ̀ Ìjẹ̀bú yẹn ṣẹlẹ̀.
Èèyàn tèmi lẹ́yìn Ìjẹ̀bú, Ìjẹ̀bú the actor, action film. Ẹ mọ̀ pé fíìmù lẹ́yìn àti orin làwa ń kọ bọ̀. Mi fẹ́ èmi náà ti ń padà àti fíìmù, torí life is just like a movie náà. Ó ti yín. Ẹ bá ń tún ọ̀gá mi, dádì mi, Alhaji Òṣùpá Saheed, ọba orin, ẹ bá ń bẹ̀ wọ́n, ẹni kọ́dà mi mọ́mọ́ tán.
Audio tó ṣẹ̀ tí wá padà bẹ Ìjẹ̀bú, òun lẹ gbọ́ yẹn. Now ẹ jẹ́ ká wá wo fídíò tí Ìjẹ̀bú fi bẹ àwọn fans torí.
Ẹ jọ, on behalf of me and my family, Ọlátayọ̀ àti gbogbo Olúfimọ́ pátápátá, Ọlátayọ̀ Amọ̀kadé, masala, gbogbo rẹ̀ mọ́ Dr. Alhaji Òṣùpá Saheed Olúfimọ́ one, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi dààmú mọ́tọ́, ẹ bá mi dáríjì, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Òun náà wọ DM mi, ó ṣàwọn àlàyé kan. Mo dẹ̀ ṣe kí ni ẹ mọ̀, ẹ jẹ́ kí bygone be bygone, nítorí pé oṣù Ramadan ta tún wá yìí, ẹ má jẹ́ ká wò ó pé ọmọ ìfẹ́ mú mi tara ẹ̀ ṣe Ọlọ́run. Ẹ jẹ́ ká ti ara ẹ̀ ká fi sin Ọlọ́run. Ẹ jẹ́ ká dáríjì. Let bygone be bygone and let so one be so one. Ẹ dààmú ọmọ tán, kẹ dáríjì. Mo dẹ̀ mọ̀ kó ti tán nínú yín. Wàláì, Olúfimọ́, wọn ò ń fẹ́yàn sínú. Tó bá ti di pé kí ni pa Ìjẹ̀bú tútù sọ̀rọ̀, ó ti tán nìyẹn. Máṣálá ló sọ̀rọ̀ filẹ̀. Dr. Saheed Òṣùpá tuale o, Olúfimọ́, ẹ bá mi dáríjì ọmọ yẹn. Ẹ náà ṣàbọ̀wọ̀ voice note ẹ, is a good person.
Ẹ má yẹn ká lọ sí gbogbo bẹ̀yẹn. Now òun lẹ ti gbọ́ yẹn, but to me, I'm not saying that káwọn èèyàn máa forgive Portable, kò sí nǹkan tó fẹ́ ṣe, but àwọn èèyàn ní láti caution Portable lórí àwọn rubbish ọ̀rọ̀ tó máa ń sọ. Wọ́n ní láti caution ẹ̀, because tí wọn ò bá ti fi Portable jófin, ó máa bà àwọn èèyàn lórúkọ jẹ́. Kò sí nǹkan tí Saheed Òṣùpá ṣe fún Saheed Òṣùpá, ò tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ nǹkan tó ń pariwo fún. So they can forgive him, but to me, this guy eléyìí lọ́rọ̀ gbọ́. Ó jẹ́ ó mọ̀ mọ̀, to me, bóyá ó mọ̀ mọ̀ ń ṣe láti fi máa trend. A ní ìrìjù bẹ́ẹ̀ lọ lórí Face TV Africa. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.